Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ṣé dáadáa ni mo bá yín? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá ti rí mi tí bá ti rí báyìí, àròjinlẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin ni mo fẹ́ bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Lóòótọ́, ẹ̀yin ni baálé ilé lọ́ọ̀dẹ̀. Lóòótọ́, ọkọ lolórí aya. Lóòótọ́, ẹ̀yin ni Ọlọ́run gbé ògo fún láti máa ṣògo lórí àwọn obìnrin. Bẹ́ẹ̀ ògo tí Ọlọ́run gbé fún yín láti máa ṣògo lórí àwọn obìnrin, lára àwọn pé ẹ jẹ́ baálé ilé, lára àwọn wípé ẹ jẹ́ àgbàlagbà ilé, lára ẹ̀ náà ni ẹ̀kọ́ ló yẹ kó wà. Lára ẹ̀kọ́ òun náà ni ìkóra ẹni níjàánu àti bá ṣe ń bá obìnrin sọ̀rọ̀ ló yẹ kó wà. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti fi ẹnu bíbá obìnrin sọ̀rọ̀, ẹ ti fi ba ayé ara yín jẹ́ láì mọ bó ṣe ń bá obìnrin sọ̀rọ̀, bó ṣe ń mú orí obìnrin wálé, bó ṣe ń appreciate obìnrin. Ẹ ti fi da ìrìn àjò ayé yín rú. Ẹ ti fi sọ obìnrin tó dànù. Kódà obìnrin tó ti pinnu láyé ẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tóbìnrin bá ń lọlé ọkọ, wọ́n máa ń sọ pé bye bye to játijàti, bye bye to rádaràda, mo ti fẹ́ marry, bye bye to orin tó máa ń kọ nìyẹn. Àfi obìnrin tó bá fi ìranù orí burúkú dáṣẹ́ ẹnìkan ló máa sọ "Yes, I do" fún ọkùnrin kan, tá tún lọ máa la òbò máa dó ẹlòmíì láì nídìí. Àfi obìnrin tó jẹ́ wípé ó bá lọ́wọ́ àwọn òbí ẹ̀ nìkan ló máa tinú ilé ọkùnrin kan lọ máa sùn pẹ̀lú ọkùnrin míì, láì jẹ́ pé bóyá ara àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí ó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin yìí, ẹ ti fi àìbìkítà àti àìmọ̀rọ̀ sọ sí obìnrin, ẹ ti fi pa conscience obìnrin, ẹ ti fi jẹ́ kí obìnrin yí ìpinnu ẹ̀ dà. Ìpinnu mi ò ní bá ọkùnrin mi sùn láyé mi sẹ́, ìpinnu mo ti marry, èmi àtọkọ mi ni. Ẹ ti jẹ́ kí ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ àìbìkítà, ẹ ti jẹ́ kó fi ba ìrìn àjò ẹ̀ jẹ́, kó fi dá ìpinnu ẹ̀ padà, láì mọ̀ pé bí àwọn ọ̀rọ̀ yẹn bá ń jáde lẹ́nu yín, àwọn ọ̀rọ̀ yẹn máa ń pa conscience obìnrin ni. Àwọn ọ̀rọ̀ yẹn máa ń jẹ́ kóbìnrin damn consequence anything tó bá ṣe ni. Àwọn ọ̀rọ̀ yẹn máa ń jẹ́ kí obìnrin kó sign fún nǹkan burúkú ni. Kò sí bí obìnrin ṣe lè ní ẹ̀kọ́ tó nínú ilé. Àwọn ọ̀rọ̀ míì tó máa ń tẹnu ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí, tẹ́ ẹ jẹ́ ọkọ nínú ilé jáde sí obìnrin, ó máa ń break obìnrin ni beyond repairs. Nínú àwọn ọ̀rọ̀ yìí ni pé obìnrin tó ń pick ẹ above others, obìnrin tó decide láti settle fún ẹ, láti la òbò fún ẹ, láti ṣe pé kẹ́ ẹ jọ bímọ, tó yẹ pé nínú ayé obìnrin yẹn ń gbà míì, ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin gbà míì, wọ́n á ti ṣẹ́ oyún fẹ́ lòmíì, ìmí oyún mi àti lọ àwọn pé irọ́, tó dẹ̀ decide láti take risk láti bá ẹ lọ. Lára àwọn ọ̀rọ̀ tó máa ń break wọn ni wípé kó máa tẹnu ọ̀yin obìnrin ọkùnrin míì jáde sí obìnrin yín pé kí ló ṣe fún mi, kí ló ṣe fún mi, báwo ló ṣe jẹ́? Kóbìnrin má fún ẹ ní kọ́bọ̀, kó má fún ẹ ní kọ́bọ̀ èpìnì risk pé ó pick ẹ nínú ẹgbẹgbẹ̀rún ọkùnrin gan, ó tó rà lẹ́gbẹ̀gbẹ̀rún owó. Mo sọ fún yín pé ayédayé ọ̀làjú, ayédayé wípé pàǹpàlà bò lọ òyà ni. Tí obìnrin bá fi owó ẹ̀ ra paste sínú ilé, ó yẹ kí ìwọ ọkùnrin máa kó máa appreciate ẹ ni. Ṣebí nínú Islam, wọ́n ní bí obìnrin bá ń fún ọmọ tó bí lọ́mú tó wà lákàtà ẹ̀, tọ́lọ́run bá bù ẹ́ láṣìírí, ó yẹ kó máa sanwó fún un. Kátẹ̀ lóbìnrin ò ṣe nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin yìí míì, obìnrin ló ń gbénú ilé o. Tọ́ bá ní kẹ́ ẹ kó kúrò lé, ẹ̀ lè mú ju ṣẹ́ẹ̀tì yín àbówó ilé tẹ̀ ń san lọ. Obìnrin ló equip ilé, obìnrin ló ṣe gbogbo ẹ̀ o. Obìnrin yẹn ò bá yín nínú ọlá, kò bá yín nínú ọrọ̀ o. Ó forí bá yín jìyà ni, ó fìṣẹ́ bá yín jìyà ni o. Ẹ wá lanu máa sọ fún obìnrin bẹ́ẹ̀ pé kí ló gbélé ayé yín ṣe, kí ló ṣe fún yín. Ní ọ̀pọ̀lọpọ̀ yín, lóbìnrin tó yẹ kẹ́ máa worship, lóbìnrin tó yẹ kẹ́ máa ṣe gẹ̀gẹ̀, lóbìnrin tó yẹ kẹ́ máa jẹ́ kó máa feel bí ò tiẹ̀ dénú yín, kẹ́ tiẹ̀ máa tàn án bẹ́ni pé láì sóhun kò sẹ́yìn. Gbogbo nǹkan tó ṣe, Ẹ ní jẹ́ kó jẹ́ nǹkan kan lójú yín. Ìgbéraga ti bà ayé yín jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ò dẹ̀ ní kọ́bọ̀ lápò, obìnrin ló ń gbélé, obìnrin ló ń bàṣírí yín. Bọ̀ ìgbéraga, tọ́lọ́run bá sọ pé olórí ilé ló jẹ́, kò ní kó fi ìgbéraga wọ̀ ọ́. Àwọn olórí ilé comes with responsibilities. Ọ̀pọ̀lọpọ̀ yín ò lè mú responsibility yẹn jẹ. Obìnrin á tún máa bá yín cover ẹ̀. Ọ̀rọ̀ àlùfàǹṣá máa jáde lẹ́nu yín sí obìnrin náà. Ìjọ́ tó bá ti ń sọ̀rọ̀ àlùfàǹṣá sọ́kọ síyàwó ẹ̀, ìjọ́ náà ló ti kill conscience ẹ̀, ìjọ́ náà ló ti kill ọmọlúàbí ẹ̀, ìjọ́ náà ló ti kill vow ẹ̀ tó bá mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín náà ẹ máa lanu, ẹ máa pobìnrin yín láṣẹ́wó. Ẹ̀yin aláìlójútì, akúmámojú di. The same obìnrin tẹ́ ń pè láṣẹ́wó, ẹ tún gbé sórí bẹ́ẹ̀dì, ẹ tún máa do. Tí ìbárí mi kì í sọ, ẹ ti fi ọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin tẹ́ ń ṣerú ìwà yìí, ẹ lọ ṣe àtúnṣe. Ẹ ti fi ọ̀rọ̀ yìí, ẹ ti fi break obìnrin. Ẹ ti fi ọ̀rọ̀ yìí, ẹ ti fi kill conscience obìnrin. Ẹ ti fi ọ̀rọ̀ yìí, ẹ ti fi kill vows obìnrin. Ẹ ti fi ọ̀rọ̀ yìí gan, ẹ ti fi ba ìgbésí ayé ara yín gan jẹ́. Torí obìnrin tó o bá ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí, tí ọ̀rọ̀ yẹn ń bàtà ẹ̀, tó bá rókò mí àdó tó máa pẹ̀ tiẹ̀, tó bá jẹ́ obìnrin tó yẹ pé kò ní determination, àgàgà kó yẹ pé obìnrin tó ń gbélé, tó ń ṣe oríṣiríṣi, tó bá rí okó míì tí ó ń tọ́jú ẹ̀, tó ń ṣe gẹ̀gẹ̀, bó tiẹ̀ pé yẹn sì máa fi gbágba lórí, tó appreciate ẹ̀, tí ò ná kọ́bọ̀ fún, ṣùgbọ́n tó yẹ pé ó tiẹ̀ ń rin lásán múnú ẹ̀dùn, á do, á wá máa rò pé ìwọ tó ń ṣe é fún, jẹ́ sọ kan tó máa wà ní mind ọkùnrin fún ẹ o, obìnrin fún ẹ o, ìwọ tó ń ṣe fún, tó ń forí dólẹ̀ fún, kí ló ṣe, kí ló ń rí gbàbọ̀ ń di ẹ̀? Nígbà tóbìnrin bá lábọ̀, tó bá yín jìyà, tó bá yín jìṣẹ́, tó jẹ́ pé mí gan responsibility inú ilé 70-30 ni, obìnrin ló ń gbé 70, wọ́n ló ń gbé 30, tí wàá máa lanu máa sọ fún ìyàwó ẹ bẹ́ẹ̀ yẹ wípé kí ló ṣe fún ẹ, kí ni nǹkan tó ṣe fún ẹ láyé? Ẹ rí pé olórí burúkú ẹ̀yin ọkùnrin kan lẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, báwo ló ṣe fẹ́ lọ àlùyọ láyé? Irú obìnrin bẹ́ẹ̀ yẹn, báwo ni conscience ẹ̀ òfin ní kú mọ́ lágbárí? Ẹ̀yin ni baálé ilé lóòótọ́ lọ́ọ̀dẹ̀, àmọ́ ẹ máa ṣọ́ ẹnu yín, ẹ máa mọrú àwọn ọ̀rọ̀ tẹ́ máa máa sọ síyàwó yín, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yìí tẹ́ ẹ bá ti ń sọ, ó ń pa conscience obìnrin. Tẹ́ ẹ bá ti ń sọ, ó ń jẹ́ kí obìnrin kó pa àníyàn àti vows àti gbogbo nǹkan tó ṣe, ó ń jẹ́ kó pa á dà. Tẹ́ bá ti ń sọrú àwọn ọ̀rọ̀ yìí, ó ń gbangba ọmọlúàbí obìnrin dànù ni. Tẹ́ bá ti ń sọrú àwọn ọ̀rọ̀ yìí gan, kì í jẹ́ kóbìnrin ro péré pẹ̀lú yín. Ọkàn ni obìnrin yẹn wá wò pé ẹ̀hẹ́n, ṣe bó lóun ò ṣe nǹkan kan, òun á máa wo bó á máa fi ọkàn máa kọ̀ ẹ́. Irú ọkùnrin tó bá dẹ̀ ṣe bẹ́ẹ̀, tí obìnrin yẹn bá ní inú kan sí i, Ọlọ́run jẹ́ ó làlùyọ, Ọlọ́run jẹ́ kọkùnrin yẹn làlùyọ. Ẹ wá gbọ́, tẹ́ ẹ bá fi ọ̀rọ̀ ẹnu yín break obìnrin, tẹ́ fi kill self esteem obìnrin, tóbìnrin wá lọ wá bó ṣe máa boost self esteem ẹ̀ padà, àbí tóbìnrin lọ ṣàṣẹ̀gẹ̀rẹ̀, tó lọ ṣàṣemáṣe, tó ti vow pé òun ò lè ṣe, orí yín ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ fi irú aṣọ bẹ́ẹ̀ ṣòro, orí yín lọ́lọ́run ti máa béèrè. Baálé ilé ni yín lóòótọ́, ṣùgbọ́n baálé ilé comes with responsibilities. Lára responsibilities baálé ilé ni wípé kó o mọ bó o ṣe lè sọ ọ̀rọ̀, kó o má sọ ọ̀rọ̀ tó máa túlù ká, ọ̀rọ̀ tó máa mú ilé dúró ni kó máa jáde lẹ́nu yín. Àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá bíi pé kẹ́ máa po obìnrin láṣẹ́wó, kẹ́ máa ní kí lobìnrin ṣe, kẹ́ máa nà ní obìnrin, kóbìnrin máa forí ṣe fọrùn ṣe, kóbìnrin máa forí ṣe fọrùn ṣe, kẹ́ ní kò ṣe nǹkan kan, kóbìnrin jẹ́ pé ó mú gbogbo ìgbésí ayé ẹ̀ àti level ẹ̀ àti ó rẹ̀ lẹ̀ fún yín, ó bá yín jìṣẹ́ jìyà, kẹ́ wá dé kẹ́ ní ibo ló fẹ́ gbà, ọ̀nà àti làlùyọ̀dà fún wọn náà. Ẹ lọ yíwà padà, gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ yíwà padà. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ó máa ń pa conscience obìnrin. Ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú látẹnu yín, ó máa ń change ìpinnu obìnrin padà. Ìpinnu dáadáa tó ti ní, ó máa sọ di ìpinnu tí ò yẹ kó ṣe. Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ó máa ń jẹ́ kóbìnrin wò pé ńgbà tí mi ò ṣe nǹkan, gbogbo tí mo ṣe forí ṣe fọrùn ṣe, kí ni mo gbà bọ́ díẹ̀? Ẹ lọ yíwà padà, ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ Ọlọ́run fi yín ṣe olórí, lára orí tọ́lọ́run fi yín ṣe, ìkóra ẹni níjàánu wà ń bẹ̀. Shabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ slim, tẹ́ mọ̀ pé ti tóbi, tí gbogbo abónú ti bo òbò mọ́lẹ̀ àti gbogbo abónú ti bo okó mọ́lẹ̀, ẹ pè Débọ̀ lórí Débọ̀ toxic detox tea.
Debo detox tea. Ẹ pè Debo sórí +44 7466235768, +44 7466235768. Sabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.